Ó ti ṣẹlẹ̀. Ah, kábíyèsí Elédùmarè, ọ̀sọ́ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, ọ̀wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ Fúlàní, ẹ wò, ẹ má dá mi lóhùn. A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá mi nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí Elédùmarè bá ti ń fún yín ní àǹfààní láti máa wo broadcast yìí live and direct. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín kó lọ viral, nítorí wípé, ah, ẹni tó bá ní kó sọ lọ́hùn, ó ti kú, wọn ì tí ì sin. Ìgbà wo ni mo sì sọ ti IG? Ah, kábíyèsí Elédùmarè, ẹni tó bá sọ pé Ọlọ́run kọ́ ló rán Gbòho níṣẹ́, ẹni náà ti kú, wọn ì tí ì sin. Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ Fúlàní, abẹ́ ti gbàgbé nǹkan tí ṣíàmà ds tí ṣí. Oh my God! Ah, Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ Fúlàní, ọ̀rìnkílẹ̀ mìtìtì, ìmọ́lẹ̀ ìran Yorùbá, ọmọjọmọ lọ, ọmọnàmọ pa, má jẹ́ kó bàjẹ́ of Yorùbá land, general actor gbogbo ilẹ̀ Yorùbá. À ń sọ fún yín pé kí Nàìjíríà pín ní solution, ṣùgbọ́n ẹ̀yin kan ń wò pé bóyá wèrè ni wá. Ó ní àwọn àṣírí ayé kan tí mo gbé wá fún yín ní wákàtí yìí tí mo fẹ́ jẹ́ kẹ́ gbọ́. Tẹ́ bá ti gbọ́, máa panu mi mọ́. Ah, kábíyèsí Elédùmarè, ṣe gbọ́ nǹkan tí wọ́n tún ló ṣẹlẹ̀ báyìí? Mo ti sọ fún yín, mo ní Ìgbòho ò ṣe é bá jà. Ẹni bá ń bá Ìgbòho jà, ó ń bẹ́lẹ̀ dá ìjà nìyẹn. Ẹ imagine kéèyàn wo ṣùṣù kó máa bẹ́lẹ̀ dá ìjà. Ṣe rí pé ní ẹ ti wà out of sense, kò mọ̀ nǹkan tó ń ṣe, tọ̀hún ti ya wèrè. Ẹ tún wo ọ̀gá EFCC, wọ́n tún ti sack òun náà báyìí. Ǹjẹ́ ti gbọ́? Ọ̀gá EFCC, Tinubu tún ti suspend òun náà. Ẹ ti gbàgbé ṣé gèètì ọ̀gá EFCC tó fojú Chief Sunday Igboho rí? Gbogbo àwọn account Chief Sunday Igboho, ọ̀gá àwọn EFCC ló má dì mú. Abẹ́ ti gbàgbé? Ọlọ́run tún ṣe léyìí o. Ah! Mo kọ̀ yà sí bíbá yìí ni omi ìtì débi tí mò ń lọ gangan o. Ọ̀gá àwọn EFCC yìí, òun ló di gbogbo account Chief Sunday Igboho mú, tó freeze ẹ̀, tó ní ẹ wọ́n gbowó lọ́wọ́ olóṣèlú kan, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe kinní kan. Ọ̀gá EFCC yẹn sì ń kọ́ the same ìjọba tó ṣiṣẹ́ fún. Kábíyèsí Elédùmarè, ẹ máa kọ, ẹ máa kọ "I will never be put to shame." Èmi mo ní kẹ́ ṣàdúrà yẹn fún wọn. Must be ò ní jèrè tìjú. Ẹ máa bá mi kọ sí comment section. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ mi, tẹ́ nífẹ̀ẹ́ bàbá wa Chief Sunday Igboho, ẹ máa sọ pé Ìgbòho Òòṣà ò ní jèrè tìjú, must be ò ní jèrè tìjú, bàbá Akíntóyè ò ní jèrè tìjú. Kábíyèsí Elédùmarè, ah, ọba adákẹ́dájọ́, Ọlọ́run yìí kọlọ́run ayé ìsìn ìlú ẹ̀kọ́ máa pè ní kíákíá God. Ah ah, pápápá ẹ̀ẹ́ ngbàwó ṣìláṣì fi auxiliary ṣe yẹ̀yẹ́, ngbàwó ṣìláṣì fi IG ṣe yẹ̀yẹ́, àtúntì tí ya gbé títí EFCC dé. Ẹ̀yin èèyàn mi, àbẹ́ẹ̀rí pọ́lọ́ ń tóbi gan. Ọ̀gá EFCC tó di gbogbo account Chief Sunday Igboho mú gbà yẹn, abẹ́ ti gbàgbé? Kẹ̀rántí tó freeze gbogbo account wọn, still on freeze up till now. Òun ló di gbogbo account yẹn mú, tó freeze gbogbo account bàbá wa láti lè make sure pé bàbá yóò lè rí kankan jẹ, wọn ò ní rí kankan mu. Wọ́n fẹ́ fira wọn ṣẹlẹ́yà láì kìí ṣe bàbá wa Chief Sunday Igboho. Ẹ bá mi kọ sí comment section pé God is great, God is great, Ọlọ́run tóbi. Kábíyèsí Elédùmarè, ọba àṣàkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Ah, ẹni bá ní kó sọ Ọlọ́run, ó ti kú, ó ti kú, wọn tí sí o. Ọ̀gá EFCC yẹn believe pé at least ìjọba lòun bá ṣiṣẹ́, kò sẹ́ni tó lè sọ pé tòun bá wo. Ọ̀gá àwọn DSS ló kù báyìí. Ẹ máa wo wọ́n.
Èmi ò ní sọ̀rọ̀ kó má rí bẹ́ẹ̀. Kẹ́ tó rí mi kí tó sọ̀rọ̀ síta, kò ń ṣèmi ni mo sọ. Nǹkan tí mi sí ní kí n sọ síta ni pé kí gbogbo wọn lọ jẹ́wọ́, kó lọ jẹ́wọ́. Wọn ì tí gbé ọ̀gá DSS báyìí, kóhun tètè lọ jẹ́wọ́ ń tiẹ̀, torí òun náà máa ṣẹlẹ́yà, ó máa ṣẹ̀sín. Ẹ gbà bẹ́ẹ̀. Ẹni tọ́lọ́run bá gbé dìde, ó ṣòro bá jà. Ẹni tọ́lọ́run bá ní lọ́kọ́ lọ jà fáwọn èèyàn mi, ìwé èèyàn bẹ́ẹ̀, ó ṣòro bá jà. Ẹ lọ wo gbogbo àwọn tí wọ́n ti ń kọsẹ̀ lára Ìgbòho, kẹ lọ wo bó ṣe ń parẹ́ máyé lára. Nǹkan tá à ń sọ fẹ́yìn òpònú ayérádà tó jẹ́ pé Gbòho lẹ sọ dorin tẹ́ ń kọ́ káàkiri ìgboro, bó tiẹ̀ jẹ́ pé àwa mọ̀ pé kò ń ṣe pé ẹ̀mí ní nǹkan tẹ́ ń sọ, ẹ̀ ń sọ káwọn èèyàn lè wò yín ni. Ẹni tó bá bí aláìyá èrè nínú ẹ̀yin tẹ́ ń pera yín látiwájú látòrí ọ̀kan lọmọ lórí gbogbo yín, ẹ má dárúkọ Ìgbòho fún ọ̀sẹ̀ kan, kẹwàá wò tẹ́ bá ní dẹni àná, kò sẹ́ni máa rí yín. Ẹ ti mọ̀ pàgùn mu òwò ní Ìgbòho lórí social media. Tẹ́ bá ti lè dárúkọ Sunday Ìgbòho báyìí, gbogbo ayé á fẹ́ gbọ́ ọ̀kan tẹ́ ẹ̀ sọ. Ẹ ti wá rí pé strategy yẹn lẹ̀ ń lò. Ẹ tún nígbà tí máa sọ̀rọ̀ ẹ̀ láì dáa. Ẹ ń forúkọ èèyàn jẹun, ẹ tún bà lórúkọ jẹ́. Any small thing, ẹ dárúkọ Ìgbòho sí nǹkan tí ò jẹ́. Ok, o kò pònú tó ń pè lọ́kàn lọ́mọ yẹn, ó ní ẹ Sunday Igboho lè sọ pé òun mọ̀ nípa nǹkan tí baba Aládùn ṣe. Ọ̀kan lọ́mọ, ó gọ̀. Ṣé mo kí n máa sọ fẹ́ pé ó gọ̀, ó gọ̀, ó fẹnu ọra, ó gọ̀, ó fẹnu ọ ara jẹ, ó mọ̀. Torí tí ó bá rí bẹ́ẹ̀, wàá máa sọ pé Chief Sunday Igboho mọ̀ táláládùn. Aládùn àti Chief Sunday Igboho kọ̀ sọ̀rọ̀ rí, ọ̀ mọ́ra wọn rí. Ta ni Aládùn lẹ́gbẹ̀ẹ́ Chief Sunday Igboho tó wọn máa rán níṣẹ́ pé kó jáde kó lọ bú àwọn èèyàn? Tó bá tiẹ̀ máa ní kéèyàn lọ búyàn, ṣé irú ẹ̀ lọ ní kéèyàn lọ bú ìwọ tó já mọ̀ kọ́kọ́ nu ayé, kó o mọ̀ kó ti parẹ́ máyé lára? Ọ̀ ò tí ì fura ni. Last video tó ṣe lórí platform ẹ, lọ kà àwọn comment, lọ wo bá àwọn èèyàn ṣe ń gbé ẹ ṣépè. Ó ní ẹ Ìgbòho, kí ìjọba federal government fi Ìgbòho. No, ìwọ ló máa ní kó fi Ìgbòho lẹ̀. Màbí Ìgbòho sọ fẹ́ pòun ṣe Tinubu ọ̀dẹ̀ kí ìwọ ló mọ̀ kó tó ń pè politics. You don't know what is politics. Tó bá mọ̀ kó tó ń pè ní politics ni, o kò ní máa bẹ́. O mọ̀ kó tó ń pè ní politics and politician. People practicing politics are the politicians, which are the Bola Ahmed Tinubu and co. They understand what is going on. Ọmọ ni ìwọ gbé wáyé, a lè máa gbọ̀rọ̀ tí ẹbẹ ní gbagba ọ̀tọ̀. Ìwọ ṣẹ̀dé lánàá ni, ojú tiwa ni wọ́n ṣe dé sórí social media. So o sínú ẹni tá máa drag wa, ó ti yẹ bẹ́ẹ̀ yẹn. O sínú ẹni tá máa fún ní too much of attention. Yíyà ó kéré. Tó bá sọ pé èèyàn kéré nínú ayé, ó kéré tán pátápátá, ó já mọ́ nǹkan kan. Ọ̀nà òṣù estate tó jẹ́ orúkọ ẹ̀, tí ó bá ń ṣe pé o yà aláìní làákàyè, ṣé bẹ́ẹ̀ estate ṣe máa ń rí nìyẹn? Agboolé ni wèrè pèlè estate. Ẹ̀rí ti pa mí. Ìwọ náà wọ estate, ó mà ṣe o. Ọ̀kan lọmọ ojú òǹtí ẹ̀ o. O fẹ́ búgà, o fẹ́ garaga pé o ní estate, kí irúbẹ̀ yẹn ló wá lọ ń ṣòlẹ̀ estate tí ó dàbí tó dàbí agboolé àwọn eléégún yìí. Ṣé eégún lẹ̀ ń gbénu agboolé yẹn ni tí gbogbo ẹ̀rí kéréje kéréje kéréje? Ó máa wẹ́, ìyẹn ò kàn mí, torí àwa ò kí ń bínú ológo. Ṣe understand? Nǹkan tó ṣe yẹn náà, ó gbìyànjú, but ó tó nǹkan tó ń pera ẹ̀. Ó lè wà ní level yẹn kó máa operate pẹ̀lú level tó fi operate yẹn, ó ju ọjọ́ orí ẹ̀ lọ. Ẹgbẹ́ yẹlẹyẹ máa ń wọ́tọ̀ káwọn tẹjọ́ ń fìdí gbòdì ló ẹ kó máa drag àwọn tí wọ́n ń rán ẹ níṣẹ́ dé tòrutòru, tó jẹ́ wípé tílẹ̀ bá dá, tó bá wẹ̀yìn, kò ní padà rí wọn mọ́. Mo mọ̀ pé wọ́n náà ti ń gbọ́ fìrìfìrì pé bàbá ń bọ̀ nílé, ló jẹ́ kó lórí burúkú ẹ máa yí òun padà. Ìwọ náà máa tó ṣẹlẹ́yà lọ kọ́ sílẹ̀. O ṣáà rí Emefiele, Kò rí Emefiele, kò rí ọ̀gá DSS, kọ̀gá EFCC, kò rí IG. Àwọn tó jẹ́ daddy daddy ẹ̀ òkàn ti wà ní gálò. Watch out and see. Kọlọ́wọ́n tó bá wa fìwọ́ náà pamọ́, tí wàá wà níbẹ̀, tí wàá máa gbọ́ nǹkan tó ń lọ lórí social media tó ní lè fọhùn, ayé ẹ̀ ò ní dáa. Ọ̀kanlọ́mọ, ó kéré, ó sínú ẹni tá a lè fún l'attention. Kò wọ́ sí pé wọ́n sì ní wá ẹ̀ lákọ̀ máa ń yan sí ẹ lára níjọ́ tó bá kọ̀ ń wá. Anyway, ẹ̀yin èèyàn mi, mo máa ń sọ fún yín wípé èèyàn ní fi Chief Sunday Igboho ṣẹlẹ́yà, tàbí ẹ̀ tí ẹ lè fi ṣẹlẹ́yà, kéèyàn ní bu ẹnu àtẹ́lù lù wọ́n la máa sọ. Tó bá bu ẹnu àtẹ́lù Chief Sunday Igboho, kó mọ̀ pé ọjọ́ kọjọ́ ẹlẹ́yà ẹ ti ní date. Ọmọ o tí rírí ẹ Kò tí rírí pé kó sọ̀rọ̀ séèyàn, kọ́dẹ̀ sọ fún ẹ pé jọba ìlú wà ṣẹlẹ́yà.
Mo ti rí o.
Oh my God! Ah, ọmọlọ́mọ, ṣé rò pé lásán ni Mákindé ń bẹ̀rù Ìgbòho ni? Ṣé rò pé lásán ni Ọbásanjọ́, sorry, ẹ kò ṣe Mákindé, Ọbásanjọ́, ṣé lásán lẹ rò pé Ọbásanjọ́ ń gbọ́ Ìgbòho ṣàṣetí tó ń gbọ̀n? Ṣé lásán lẹ pé ni? Ṣàngó apá bàtà gbogbo yín dànù, ká pa jọwọ́jọwọ́ etí ẹ̀. Tí Ọbásanjọ́ bá gbọ́ Ìgbòho ṣà, a máa gbọ̀n bí ọmọ òkókó ni, a máa shiver, a máa gbọ̀n live and direct, toró mọ̀ pé he is a man with big God, the small man with bigger God. That is Ìgbòho Òòṣà. Ìgbòho ló yẹ ká máa pè ní small man big God, torí pé ó ní bu ẹnu, ó lè mú jẹ ní ìfẹ́ mọ bó ṣe fẹ́ jẹ́. Tó bá sọ fún Auxiliary pé, ah, kí Ìgbòho tó ń sọ̀rọ̀ sí yìí, ó máa padà ṣẹlẹ́yà, á ní báwo ló ṣe fẹ́ jẹ́, tóun ní backup governor, tóun ní backup kinní kan, tóun ní ti CP, tóun ní ti IG, tóun ní nẹ́nẹ́nẹ́, tóun ní nana. Oh my friend, ó ní bú Ìgbòho láyè kó máa ṣẹlẹ́yà. Ẹ lọ wo gbogbo àwọn boys tó ń bú wọn lórí social media, àwọn yẹn náà sì máa ṣẹlẹ́yà. Honestly, ọ̀dẹ̀ tí ṣẹlẹ́yà báyìí. Ẹ wá wí kókó àkọ́dá ọ̀rọ̀ tí gbogbo ayé máa ń respect pé, ah, Awíkonko, ah, Awíkonko, ọ̀sọ̀rọ̀ lọ́rọ̀ lójú ọlọ́rọ̀, kó kẹ́rù bọ́ lọ́rọ̀. Awíkonko lójú ọlọ́rọ̀, tọ́lọ́rọ̀ bá gbọ́, kí lọ́lọ́rọ̀ fẹ́ ṣe nísìnyí kọ́? Ó ti torí pé ó bú Chief Sunday Igboho, ó di awí kàtìkàtì. Ẹ wo bó ṣe ń ṣe kàtìkàtì kàtìkàtì káàkiri ayé, ó ń ṣẹ̀sì ní gbangba líyà. Ẹni tó bá tún bí aláìyá ìrẹ́nu yín kó tún wá bú Ìgbòho, á mọ̀ pé small man with big God ni. Ṣe ti gbọ́ nǹkan tí wọ́n ní wọ́n tún rí nílé Godwin Emefiele? Àṣà ìtì gbọ́ kọ̀ọ̀kan tẹ́lẹ̀ là ń gbọ́ pé ó ní 27 account tó contain more than ₦89 trillion. Ìyẹn là ń gbọ́ tẹ́lẹ̀. Wọ́n tún lọ search ilé ẹ̀, wọ́n bá $4 billion cash, cash down, $4 billion wọ́n bá cash inú ilé ẹ̀. Inú ilé ẹyọ kan nìyẹn o. Wọn tí lọ search àwọn ilé tó kọ́ káàkiri o. Ẹ wá sọ pé Nàìjíríà ò ní pín. Mo fi Ọlọ́run búra fún yín, Nàìjíríà máa pín. Ara àwọn ìdí tí Nàìjíríà ṣe gbọ́dọ̀ pín náà rèé. Ṣé bá ṣe fẹ́ continue rèé, kéèyàn kan jókòó lé 89 trillion? Ẹ mọyì nǹkan tí 89 trillion ẹ lè ṣe nu gbèsè tí Nàìjíríà jẹ ni. Torí ẹ wá imagine 89 trillion ẹ kọ́ dà sílẹ̀ Yorùbá. Tó bá jẹ́ pé bóyá ilẹ̀ Yorùbá, pé a ti gba Yorùbá nation, 89 trillion ẹ kọ́ wá dà sí population, at least èèyàn kọ̀ọ̀kan ni wá sì máa gba bí at least èèyàn kọ̀ọ̀kan sì máa gba bí 20 20 million, more than that, 20 20 million èèyàn kọ̀ọ̀kan wá sì máa gbà, according to population àwọn ọmọ Yorùbá, 70 million.
Kọ́ wá pín 89 trillion yẹn láàrin wa. Torí pé ìdí tí mo sọ pé ilẹ̀ Yorùbá ni pé torí pé ilẹ̀ Yorùbá ni wọ́n ti generate owó yìí, kò ń ṣe ilẹ̀ Ìgbò. My people, owó wà nílẹ̀ Yorùbá. Torí ẹ̀ náà làwọn ará bíi ni wọ́n ṣe fẹ́ kú sílẹ̀ Yorùbá, ni wọ́n ṣe fẹ́ jẹ́ kí àwa ọmọ Yorùbá kí a lọ. But mind them, sọ pé ó ti lọ, a ti lọ for life, for life. Yorùbá ti dá dúró. Òkè, jẹ́ kí n ka àwọn nǹkan tí mo kọ sílẹ̀ yìí. Matter arising: $2 billion found in Godwin Emefiele Central Bank governor house. Wọ́n rí $2 4 billion cash, cash ni o. Ah sọ àwọn owó tó wà ní account o, $4 billion. Ah, kábíyèsí Elédùmarè, $4 billion. Emefiele confessed to be stealing ₦500 billion for Buhari every month fún ọdún 8 gbáko. Every month, Emefiele release 500 billion fún Buhari. Ó ní kó máa fún humanitarian, gbogbo ẹ̀ náà sì la máa dárúkọ. ₦89 trillion found in Emefiele 27 secret account. Àti sọ̀yẹn tẹ́lẹ̀. Emefiele giving Nigeria money to Minister of Humanitarian Affairs, Mrs. Sadiya, on the instruction of the ex-president Buhari. Ṣé ń gbọ́? Ọ̀kan lọ́mọ talking nonsense about Chief Sunday Igboho, kọ́ fi wọ́n lẹ̀ lójú ara ó kò rò pé òun fi Chief Sunday Igboho ṣẹlẹ́yà. Ara ẹ ló fi ṣẹlẹ́yà. Kọ́ sílẹ̀ kó máa tó ṣẹlẹ́yà gbangba. Gbogbo àwọn ẹlẹ́yà tó ń ṣe kéékèèké, ó sì máa ṣe ẹlẹ́yà, ó sì máa kan àgbákò ayé. Kọ́ sílẹ̀. Tinubu sack chairman of EFCC. All this is good because they are the boys, they are the Yahoo boys with government backup. Bẹ́ẹ̀ ni, EFCC Nàìjíríà ó dàbí Yahoo boys tó ní government backup ni. Bí ogun a ṣe mọ̀ pé Nigerian politicians has the most strongest weapon in the world, which is biro. Biro ni weapon táwọn fi ń jí owó ìjọba. All this corruption Tinubu is fighting is good, but he can only fight it for at most 8 years. Bí Tinubu ṣe ń jà fún, bó ṣe ń bá àwọn tó kówó jẹjà yìí, ó dáa, ṣùgbọ́n kò lè ṣe kọjá ọdún 8. Kí ló wá kú dé tí Tinubu kò fẹ́ kan jẹ́ ká gba Yorùbá Nation? Tá a bá gba Yorùbá Nation, everything ma make sense, ó ma make sense. But àì tí ó bá fi sọwọ́ sí Yorùbá Nation, kí lá pẹ̀lú gbogbo tí Tinubu ń ṣe yìí, kí l'assurance pọ̀ máa tún jẹ́ kó lọ ẹlẹ́kejì? Torí àwọn Fúlàní, torí tó bá ń báṣẹ́ ẹ̀ lọ báyìí tó ṣe fọ́dún 4, ó dájú pé àwọn Fúlàní yàn ní tẹ̀lé mọ́, and the population is there for them to remove him as the president. Torí ẹ̀ la fi ń sọ fún yín pé ẹ jẹ́ ká pín ìlú yìí. Kẹwàá dúró ìyà tí Buhari fi jẹ wá fọ́dún 8. Tí tábà wá pín ìlú yìí, tí Tinubu bá continue, tí Fúlàní mi bá débẹ̀, kẹ́ ẹ̀ mọ́rú ìyà tí Fúlàní yà fi jẹ wá, kìyà everlasting ni. Torí ẹ̀, mo fi Ọlọ́run bẹ̀ wá, ẹ ká pín fídíò yìí kó lọ viral, kó dọ́dọ̀ àwọn tó ń pera wọn ní wọ́n Nàìjíríà, torí pé ó jẹ́ kí wọ́n tún gbọ́ ilé yìí. Bóyá tó bá tún gbọ́ gbogbo àwọn owó tí wọ́n ń dárúkọ yìí, bóyá orí wọn máa pé. Once again, my name is Williams Olúwatósìn Kọmọ̀gúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmàṣíkà. Kẹ́ bá mi pín broadcast kó lọ viral. Ẹ dẹ̀ má gbàgbé láti fún wa ní super chat, super sticker, ẹ fi support wa. Ẹ̀yin náà ti ṣe inú iṣẹ́ Ọlọ́run nìyẹn. Fẹ́yìn tẹ́ bá dẹ̀ fẹ́ gbé advert fún wa tàbí tẹ́ fẹ́ tẹ́ ní information tẹ́ fẹ́ fún wa, ẹ pè wá sórí 08176034216, 08176034216. Kẹ́ dẹ̀ lè support wa financially sórí account number wa, GT Bank, 0214168704, 0214168704, GT Bank, Zan Williams Olúwatósìn. God bless you all. Ẹ má gbàgbé láti bá mi comment ibi tí fídíò yìí bá kún sí, tàbí tó bá ní information kan tó yẹ kí n sọ tí mi sọ nínú fídíò tí mo sọ yìí, ẹ bá mi pín.
Kẹ́ bá mi kọ sí comment section, màá kà. I always read my comment almost every day. Ẹ ṣé.